Ọgbọ́n la máa ń kọ́ lábala yìí nínú àwọn ìgbésí ayé tí ọkọ àti ìyàwó mi ń gbé. Ọgbọ́n ìwà aṣọgbọ́n lásán, ọgbọ́n tá a mú bọ̀ láti kóòtù ni. Àwa máa ń fàyè lẹ̀, á lọ kóòtù, á gbẹ́jọ́ ọ̀tún, á gbẹ́jọ́ òsì, á jókòó bí èrò tó wá ohun tó ń ṣẹlẹ̀ nínú kóòtù láì mọ̀ pé oníròyìn orí afẹ́fẹ́ làbá wá. Olúwa mi, ẹ tú ìgbéyàwó òun àti ìyàwó òun ká o. Òun ṣe bí yóò rọ̀ lára ẹ̀ ni, ṣe ló túbọ̀ lé sí o. Báyìí ni arákùnrin òṣìṣẹ́ mọ̀nàmọ́ná kan ṣe sọ̀rọ̀ níwájú ààrẹ kóòtù tó ń rí sí ọ̀rọ̀ ìdílé láàrin lọ́kọláya níjọba ìbílẹ̀ Olúyọ̀lé nílùú Ìbàdàn. Nígbà tó ń ro ẹjọ́, ó ní olúwa mi, ọdún keje nìyí tí òun àti ìyàwó òun ti fẹ́ ara wọn. Kì í ṣèyàn burúkú tẹ́lẹ̀ olúwa mi, ṣùgbọ́n ní kété táwọn ti kó dé sáìtì àwọn níwá ẹ̀ ti yàtọ̀. Báwọn ṣe kó dé sáìtì àwọn báyìí tó ti ń kó ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ tó máa ń pè ní kọ́sítọ́mà ẹ̀ ló ti darapọ̀ mọ́ ẹgbẹ́ ìyàwó landlord. Ìwà rẹ̀ yàtọ̀ ni. Ọmọ méjì ni Ọlọ́run fáwọn o. Ìyàwó òun tẹ́lẹ̀ kò lè fàkàrà kan jẹ̀kọ́ tán, kò sì lè fọ̀rọ̀ ọmọ ṣeré. Ó wá dẹni tí ń fi gbogbo àkókò tó yẹ kó fi tọ́jú ọmọ ro ẹjọ́ kiri. Àìmọye ìgbà lòun máa dé tó máa ti ṣọ́ọ̀bù tó máa máa tójú bọ́lé lọ. Kì í tètè dáná oúnjẹ mọ́ o bó ṣe ń ṣe tẹ́lẹ̀. Ó máa ń jágbe mọ́ òun báyìí látìgbà tó ti darapọ̀ mọ́ àwọn ìyàwó landlord. Kì í jágbe mọ́ òun tẹ́lẹ̀. Tóun bá wá tún sọ ẹyọ kan bí ọ̀rọ̀ lè dé báyìí, yóò sọ méjì o. Òun á kìlọ̀ fún pé ìyá alágbájá mi ìfọ́ rẹ̀ o. Òun ti kìlọ̀ fún káwọn tó dé sáìtì àwọn. Ṣẹ̀wárẹ̀ tó burú jù ni pé ọ̀kan nínú àwọn tó ń pè lọ́rẹ̀ẹ́ ẹ̀ tó ń lọ sí ìjọ aláṣọ funfun kan tíyàwó òun ń tẹ̀lé lọ sí ṣòru báyìí, wàhálà wà láàrin wọn torí pé èèyàn ló ń kọ oníkọ̀kúkọ̀, torí pé ìjọ aláṣọ ara làwọn ń lọ tẹ́lẹ̀. Ìgbà tó bá wù tó bá ti tẹ̀lé lọ, ó máa dágbére, tí ò bá wù kò ní dágbére. Ó ti máa múra tán nígbà míì tó ń bá wọlé lásìkò tó ń lọ ló máa ṣẹ̀ṣẹ̀ sọ pé oúnjẹ yín wà lórí tébù, òun lọ sóòru o. Òun fẹjọ́ ẹ̀sùn àwọn òbí ẹ̀, kò sáyè padà, bẹ́ẹ̀ wọn ò sì ní nǹkan kan ṣe sí i. Àwọn òbí ẹ̀ tó ń sì ń sọ yìí, èèyàn dáadáa ni wọ́n, àmọ́ ìyàwó òun ò gbọ́rọ̀ mọ́, ẹ̀tọ́ àwọn ká. Òun ò lè máa fojoojúmọ́ rojọ́ o, òun ò sì fẹ́ kó sọ̀rọ̀ lẹ́nu ládùúgbò. Obìnrin ọlọ́mọ méjì náà wà ní kóòtù, ó rẹjọ́. Ó ní olúwa mi, gbogbo nǹkan tọkọ òun sọ, ẹ jẹ́ kóun jẹ́wọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́ tòótọ́, òótọ́ ni. Ṣùgbọ́n báwo ni èèyàn ṣe máa wà ládùúgbò tí ò ní bá èèyàn ṣe? Lẹ́yìn kí ọkọ òun ó jáde kó wọlé, tí wọ́n bá kí tó bá ti dá wọn lóhùn tàbí tó kí èèyàn ó parí nù, wọ́n ń ṣènáwó ládùúgbò, kò ní jẹ́ kó ń bá wọn dá sí i. Ọlọ́mọdé àrí burúkú. Ìdí nìyẹn tó fi ń bá àwọn kọ̀ọ̀kan ṣe láàrin wọn, kì í ṣe gbogbo ènìyàn ni òun bá ṣe bí wọ́n ṣe sọ. Ẹ bá òun bẹ ọkọ òun, níbo ló fẹ́ kóun máa lọ pẹ̀lú àwọn ọmọ kéékèèké méjì lọ́wọ́? Ó láyìípadà máa wà. Ààrẹ kóòtù jẹ́ kí obìnrin yìí mọ nǹkan tó ń sọ pé ọbẹ̀ tí baálé ilé kì í jẹ, ìyáálé ilé kì í sè é. Ohun tọkọ ẹni bá fẹ́ lèèyàn ń bá fẹ́. Ó wá rọ ọkọ ìyàwó kó fi ọwọ́ wọ́nú, kíyàwó náà kó má fi àṣejù sí ọ̀rọ̀ rẹ̀. Tó bá tiẹ̀ ní ẹni tó ń kọ́ níkọ̀ọ́kùkọ́, kó jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ mọ̀ wípé ìgbésí ayé tòun ó yàtọ̀, kó má jẹ́ kí àwọn tó ń da ìgbéyàwó rú kí wọ́n da ìgbéyàwó rẹ̀ rú. Ó ní kí wọ́n róhun nínú igi ìgbẹ́jọ́, wọ́n fò mọ́ra wọn, ọ̀rọ̀ parí, wọ́n jáde nínú igi ìgbẹ́jọ́.